Ṣeun o.
Dignitaries exchanging pleasantries with the Vice President and the Executive Governor of Oyo State. Please, let's settle down. We're about to take the national anthem. Please settle down. Make sure you're on your seat. Let's clear the high, please.
Microphone check, microphone check, microphone check, microphone check. Microphone One, two.
Clear the high, please.
Huh? Yeah, please, sir.
Please clear the aisle, clear the stage. We need a line of sight, please. Thank you very much. Kindly clear the aisle, please. Please clear the aisle.
Yes.
Thank you very much. Please clear the aisle. The program is about to start in earnest. Sure.
Shall we rise for the national anthem, please? Please, let's rise to honor our nation, Nigeria, national anthem. Oyo State anthem. Ibadan anthem.
Ìbàdàn ìlú orí òkè, ìlú ìbùkún Olúwa, Olúwa ṣe ọ́ ní ìbùkún fún onílé àtàlejò. Ẹ hó ẹ yọ̀. Ẹ hó ẹ yọ̀ kẹ́ sì gbèrí ògo f'Ọlọ́run wà lọ́run, ìbùkún tí ọba gidi wá pẹ̀lú rẹ̀ wọ Ìbàdàn. Ẹ bá ń gbọ́ mọ òkè.
Láǹtí láǹtí.
Ẹ bá ń gbọ́ mọ òkè.
Láǹtí láǹtí.
Ọmọ òkè dùn ún bí.
Bá a bí lónìí arìn lọ́la.
Ẹ ṣé o, ẹ fún Ìbàdàn látẹ̀wọ́ o, ẹ yáyí o.
Dapo Abiodun. The Deputy Governor of Ondo State is also here.
A kí gbogbo àwọn tí wọ́n bá wa lálejò n'Ìbàdàn fún ìgbàdé ọba wa, láti orí adelé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò, a kí yín púpọ̀. Bákan náà la kí olùgbàlejò àgbà ńbí lónìí, gómìnà wa, His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, a kí yín o. Bákan náà a kí ẹni tí í ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Alhaji Atiku Abubakar, a kí gbogbo yín pé ẹ káàbọ̀ sí àárín wa o. Gómìnà, àwọn gómìnà gómìnà tí wọ́n wà ńbí, gbogbo yín la kí o. Àwọn igbákejì gómìnà tí wọ́n wà ńbí, gbogbo yín la kí pé ẹ káàbọ̀ sí ilẹ̀ Ìbàdàn. Ẹ ṣeun o.
The Executive Governor of Oyo State is here. He will be handing over the staff of office to the brand new minted Olubadan of Ibadan land. Please, one more time, make welcome His Excellency, Engineer Seyi Makinde FNSE. A round of applause for him, please. On the governor's entourage here today, we have the Speaker of the Oyo State House of Assembly, Right Honorable Adebo Ogundoyin. He has arrived very much earlier, making things work here, giving the right instruction. Please make welcome the Deputy Governor of Oyo State, His Excellency Engineer Rauf Olaniyan FNSE. On the entourage of his governor to this event here today, we have Secretary to Oyo State Government, Mrs. Olubanwo Adeosun. Chief of Staff to the Governor, Honorable Segun Ogunwuyi. The Head of Service, Alhaja Ololade Agboola. The Deputy Chief of Staff, Honorable Abdul Majid Mogbonjubola. The Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters is also in charge of this particular event, Chief Bayo Lawal. And all honorable commissioners here present. We have former Speaker of the Oyo State House of Assembly here present. She's also a senator of the Federal Republic of Nigeria, Senator Monsura Sunmonu. I'd like to appreciate all honorable commissioners here present, all political appointees here present, local government chairmen here present, heads of agencies, MDAs and parastatals, Oyo State distinguished personalities, members of the Senate, members of the Federal House of Representatives, distinguished senators here present, thank you so much for coming. Your Excellency would like to proceed with the program.
Thank you very much. Shall we now have the opening prayer? We also welcome Abdullahi Saheed, Commander of Narcotics, NDLEA Commander for Oyo State. We have the opening prayer. Chief Imam of Ibadan land. Okay. May I call on the Emeritus Bishop, Prelate Emeritus, Most Reverend Dr. Makinde, Prelate Emeritus of the Methodist Nigeria, to come and lead us in the first prayer. Araba of Ibadan land to get ready, and then the Chief Imam. May I also welcome the former Chief of Army Staff of the Federal Republic of Nigeria, now Ambassador to Benin Republic, His Excellency Lieutenant General Tukur Yusuf Buratai, Commander of the Federal Republic. You're welcome, sir. With him, we also welcome Lieutenant General L.O. Adeosun, retired, former Chief of Policy and Plans, Nigerian Army. Major General G.U. Chibusi, GOC 2 Division, the biggest formation. We also welcome Major General I.I. Abba, retired, former military secretary, Army. Brigadier General S.K. Usman, MNI, former spokesperson, Nigerian Army. Major General S.O. Olabanji, Commander Training and Doctrine. We welcome General Yusuf Tukur Yusuf Buratai, Commander of the Federal Republic. Welcome, sir. Please welcome the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Iba Gani Adams. Iba o, ẹ káàbọ̀ o.
Ẹ jẹ́ kí a fi àdúrà bẹ̀rẹ̀. À á pè bàbá wa Primate Mákindé, ẹ jẹ́ kí wọ́n kọjá síbí. Bàbá wa Primate Emeritus Mákindé láti wá bá wa fi àdúrà bẹ̀rẹ̀. Kí Àràbà wo tilẹ̀ Ìbàdàn káwọn náà máa bọ̀. Ẹni tí ó wá sojú Chief Imam ilẹ̀ Ìbàdàn, kí àwọn náà kán máa bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ kúrò lọ́nà. Àràbà wo ilẹ̀ Ìbàdàn, ẹ máa bọ̀. Aṣojú Chief Imam ilẹ̀ Ìbàdàn, ẹ̀yin náà ẹ máa bọ̀. Bàbá Primate wọ́n ti débi.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ pé ẹ mú wa dé ibi ní ayọ̀ àti àlàáfíà lónìí. Lójú ọ̀nà ní ilé òfurufú ni wípé kò sí ìjàmbá kankan. A dúpẹ́ fún ọba wa Lékan Balógun tí a fẹ́ fi sí orí oyè lónìí. Oyè náà má jẹ́ kó gbóná mọ́ Olúwa. Yóò rí àlàáfíà níbẹ̀ Olúwa. Ní abẹ́ oyè rẹ̀, ọgbọ́n Sólómọ́nì bá ní fún Olúwa. Òye Sólómọ́nì bá ní fún Olúwa. Ìlú Ìbàdàn ní àsìkò tiẹ̀ má jẹ́ kó dàrú Olúwa. Ọ̀yọ́ State má jẹ́ kó dàrú Olúwa. Nàìjíríà má jẹ́ kó dàrú Olúwa. Ìgbà rẹ̀ jẹ́ ó tù wá lára Olúwa. Bá ní wà ní ọwọ́ ọ̀tún rẹ̀, bá ní wà ní iwájú ẹ̀, bá ní wà ní ẹ̀yìn rẹ̀, bá ní wà ní ọwọ́ òsì rẹ̀ Olúwa. Olúwa Ọlọ́run Olódùmarè, jẹ́ ká yìn ọ́ lógo lónìí, wà ní àárín wa, kí ìbùkún rẹ̀ kó máa wá sórí rẹ̀, jẹ́ kó gbó, jẹ́ kó tọ́, jẹ́ kó ní àlàáfíà. Má jẹ́ ó fi àìsàn lórí oyè náà, má jẹ́ ó fi ọ̀fọ̀ lórí oyè náà, ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Bàbá Àràbà wo ilẹ̀ Ìbàdàn kán máa bọ̀. Bàbá wa tí wọ́n jẹ́ àfáàgbà ilẹ̀ Ìbàdàn, bàbá alága, kí àwọn náà máa bọ̀ báyìí. Bàbá àfáàgbà ilẹ̀ Ìbàdàn, káwọn náà máa bọ̀ báyìí. Àràbà awo ilẹ̀ Ìbàdàn, káwọn náà máa bọ̀ báyìí. Ìmáàmù náà ti ń bọ̀, àràbà náà ti dé. Àlífà Básùnú àti Àlífà Tẹ́rẹ́.
Sallu ala nabiyil karim. Ní àṣẹ bàbá wa ìmáàmù àgbà tí àwọn ìgbìmọ̀ wọn, kọ́lọ́mọ́sá jẹ́ kí wọ́n ẹ̀mí wọn ó gùn fún wa. Wọ́n ní ká tọrọ fún ìlú Ìbàdàn lápalùpọ̀, gbogbo àwọn aláṣẹ wa lápalùpọ̀, bàbá wa Olúbàdàn àti gbogbo àwọn ìjòyè wọn lápalùpọ̀. Ọlọ́run mọ́sà bá ní fi àlùbáríkà sí oyè tí wọ́n jẹ̀jú wọn fi ẹ̀mí gígùn àtàláfíà lò, kásìkò wọn dáa fún wa, kó dáa fúnlé, kó dáa fàlejò, kórí ńláńlá máa wọnú Ìbàdàn ìwà ìwà àti gbogbo wa nílùú wa Nàìjíríà. Ọlá bisimilahi rahman rahim. Law anzalna hazal qur'ana ala jabalin la ra'aytahu khashi'an mutasaddian min khashyatillah wa tilka al-amsalu nadribuha linnasi la'allahum yatafakkarun. Wallahu allazi la ilaha illa huwa alimul ghaibi wash shahadati huwa arrahmanur rahim. Wallahu allazi la ilaha illa huwa al-maliku al-qudusu as-salamu المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ربنا اكشف عنا العذاب إنا مؤمنون. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Ọlọ́run ọba la kọ́kọ́ fọjọ́ òní lé lọ́wọ́.
Àràbà àràbà wo lẹ̀ Ìbàdàn àwọn dà.
Ọba pẹ́rẹ́ bí ewé bọ́, ọba mi kìsì bí òdi ẹ̀yìn bọ́ọ̀lẹ̀. Ọlọ́run ọba la fọjọ́ òní lé lọ́wọ́, ọba ọ̀gá ògo ni.
Ọlọ́run wá bá wa ṣe àti ké sí ọ. Èdùmàrè tán lọ́jọ́ òní wá bá wa ṣe o.
Ọ̀gbọ́n bẹ́ẹ̀ mi ṣe kí Olódùmarè ọba ni.
Ẹ má bínú o, ọdẹ akọni àti ológùrò à ń bọ̀ lọ́dọ̀ yín. A fẹ́ ṣe àfihàn lára àwọn ẹwà tí ẹwà àṣà tí ń bẹ ńlẹ̀ Ìbàdàn. Ẹ̀yin onílù ẹ mọ̀ bọ̀. Ẹ a fẹ́ fi hàn yín bá a ṣe kíyàn káàbọ̀ nìbàdàn. Bá a ṣe pọ́n àlejò ó lé nìbàdàn. A fẹ́ fi hàn yín. Àyànyẹmí àtòkò wa gbowó lé. Moshood Àyànyẹmí ló léwájú wọn. Ó ti wà coordinated, kó ṣe gbogbo onílù la kàn kó wọlé. Wọ́n ti yan àwọn tó máa ṣe tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí a gbádùn wọn. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ kí ṣẹ̀kẹ̀rẹ̀ tẹ̀lé.
Kábíyèsí ọba tó. Ìbàdàn ọmọ àjòrò sùn. Ọmọ àfikàrà ń fọ́rí mu. Ìbàdàn májàmájà. Bó ṣe kára wájú ìlú ọjọ́ ìlú Ògúnmọ́lá ó lòdò gbó kẹ̀rí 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 lójú ogun. Kíni náà? Ọjọ́ tá a dá ọjọ́ pé. Lọ́wọ́ orí nítorí ìsọ̀lá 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 Olúbàdàn tuntun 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 yẹ́nì bọ́lá sí lè gbà.
This is the future. This is the time to do more, give more, help more, be more. A future where more compassion and more empathy will make us more human. A future where more technologies and more digital platforms will help bring more people to safety and prosperity. Welcome to the future. Here, you can be more with us. Access, more than banking.
Yóò rọ ọmọ bíbí ìlú Ìbàdàn lọ́rùn.
Àṣẹ.
Yóò rọ olùgbé ìlú Ìbàdàn lọ́rùn.
Àṣẹ.
Ibi tí Ìbàdàn rúwédé tó ta gòdè, ọ̀kan kan ò ní bàjẹ́ ń bẹ̀ o.
Àṣẹ.
Ifá ní ilẹ̀ mo tètè tẹ̀ kí n tó tẹ pọ́n. Bá a bá tẹ pọ́n tá a máa palẹ̀ run. Bí bá mú Ọ̀rúnmìlà bàbá ráyé àjítòrò tán, àjítòrò ní ti ṣẹ́gi. Ibi àgbáwó bá ti ń péjọ, ibi àṣà máa tòrò. Ilẹ̀ Ìbàdàn yóò tòrò.
Àṣẹ.
Gbogbo wa la péjọ ní ìtọkùnrin tóbìnrin tọmọdé tàgbà, tara alé tara ẹ̀yìn odi. Àpéjọ wa náà, àpéjọ ayọ̀, àpéjọ ọ̀dùnnú ni.
Àṣẹ.
Ire náà yóò bá wa kalẹ̀. Ẹ̀mí bàbá wa ó gùn. Gbogbo àwọn ládéládé tí wọ́n wà níkàlẹ̀, a kí wọn. Olódùmarè yóò jẹ́ mi wọ́n gùn fún wa. Àwọn ìjòyè, a kí wọn. Bẹ̀rẹ̀ látòrí gómìnà àti gbogbo àwọn ọ̀báṣiṣẹ́pọ̀ wọn. Olódùmarè yóò jẹ́ wọn ó ṣàṣeyọrí o. Ẹ̀là ìbọrú o, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.
Ìbàdàn ò ní bàjẹ́ lójú Ifá wa, Ifá tó láyé lójú ọ̀sán méjì, Ifá tó níwá.
Ìbàdàn ò ní bàjẹ́ o.
Ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ Ológbùrò àti ọdẹ ìlú Ìbàdàn nígbà tá à ń retí kí kábíyèsí Olúbàdàn kí wọ́n darapọ̀ mọ́ wa, ká yálé àwọn jagunjagun Ìbàdàn tí wọ́n ti jà kí Ìbàdàn ó tó máa jẹ́ Ìbàdàn. Ẹ jẹ́ á yàdọ̀ wọn. Ó yá.
Ogun ò kó wa rí nìbàdàn, ogun ò kó wa rí.
Ọmọ Ìbàdàn ìṣerú ẹnì kọ̀ọ̀kan. Ogun ò kó wa rí Ogun ò kó wa rí.
nìbàdàn.
Ogun ò kó wa rí. Ọmọ Ìbàdàn ìṣerú ẹnì kọ̀ọ̀kan. Ogun ò kó wa rí.
Ìbàdàn, Ìbàdàn mẹ́sì ọ̀gọ́ nílé Olúyọ̀lé. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ fi tó ṣe wíbọ. Ìbàdàn májà májà bó ṣe kára wájú lẹ́rú o. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀, ìlú jagunjagun. Akíntáyọ̀ ọdẹ Ìbàdàn.
Ọmọ ṣe o. Ṣèyí Mákindé gbìyànjú fún wa nípínlẹ̀ Ọ̀yọ́ wa. Ẹ̀yin ẹ wo ọ̀nà Ìbàdàn láti Ìbàdàn tẹ́ ẹ dé Sẹ́yìn òru ẹ̀bẹ̀ bímọ kọ owó títì tọ́yọ̀ kúlùlù. Ṣèyí Mákindé gbìyànjú fún wa nípínlẹ̀ Ọ̀yọ́ wa. Ẹ̀yin ẹ dé Ṣakí Ògún ọ̀rọ̀ ke, ẹ lọ rèé wò gbòòrò wò. Ẹ wò gbòòrò Olúbàdàn wò. Ṣèyí Mákindé gbìyànjú fún wa nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ bá ń rí iná yanyanyan, èmi ò rírú ẹ̀ rí nígboro Olúbàdàn.
Ó ṣe kísà lọ́rọ̀ wa. Ṣèyí Mákindé, ó sọ ìlú Ìbàdàn àti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ dọ̀tun.
Ìlú Ìbàdàn ti dìlú èbó.
Bá a bá ń lọ lọ́sàálẹ̀ ilẹ̀ yanyanyan, ọ̀pọ̀lọpọ̀ ojú títì ní yóò kú lùlùlù.
Sórí gbogbo olè tí máa jà nílùú Ìbàdàn wa, wọ́n ti kóre bòmíì. Torí pé bẹ́nìkan bẹ́ẹ̀ jalè nígboro, ìjọba ó mú olúwa rẹ̀ ní túláàsì.
Sórí Ṣèyí ọmọ Mákindé tó ń wò ó, ọmọ rírì ẹ̀kọ́ ìlera, ìlera gbogbo síbítù kéékèèké ọ̀tún ti gbé wọn dìde ńlẹ̀.
Gbogbo ẹni tó bá fẹ́ ti sí abẹ, Ṣèyí Mákindé ní kí wọ́n máa ti sí abẹ fún ọ lọ́fẹ̀ẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ wa ni.
Bẹ́ẹ̀ ni ó, a sì ń bọ̀.
Your Excellencies, Royal Majesties, ladies and gentlemen, we are happy to announce the arrival of the Ooni of Ife, Ojaja II, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì,
Ọ̀jájá ti dé o, Ọ̀jájá ti dé o, kábíyèsí àrólé Oòduà.
Ọ̀jájá the second.
Ọ̀jájá the second, Ọba Ẹnìtàn Ògúnwùsì, Ọọ̀ni tilé-Ifẹ̀, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí Ọ̀jájá.
Ọ̀jájá rẹ̀ ẹ́ o, Ọọ̀ni tilé-Ifẹ̀.
Kábíyèsí Olúfẹ̀ tí jọ ni. Ọba tá a rí tá a kádé ládé o.
Ọọ̀ni Ifẹ̀.
Kábíyèsí Olúfẹ̀ tí jọ ni. Ọ̀ọ̀nìrìṣà ní gbogbo lẹ̀kílẹ̀.
Ọọ̀ni Ifẹ̀ rẹ̀ o, Olúfẹ̀ Ọọ̀ni ẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ̀kílẹ̀.
Ọmọdé kékeré tí ń bẹ nílé Ifẹ̀ akégbàjúre.
Ọmọ mo dúró.
Àgbàlagbà tí ń bẹ nílé Ifẹ̀ akégbàjúre.
Gbàjúre gbàjúre.
Gbàjúre gbàjúgbàjúre lòòṣà tí ń bẹ lálẹ́ Ifẹ̀.
Orí o, Ọọ̀ni Ifẹ̀. Ṣòkòtò jògìnà ló ti mú fẹ́ wù mí, orí kodoro ló múlé bàbá wọn sú mi lọ nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ọmọ
Ogun àjàwẹ̀yìn èló ti múlé Olúfẹ̀ wù mí, orí fífá kòǹdòrò èló múlé bàbá wọn sú mi lọ.
Ọmọ mo dúró, mo fi wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni, mo bẹ̀rẹ̀ kí wọn nífẹ̀ẹ́ o.
Àwọn ọmọ olódò kan ò tẹ́rẹ̀ẹ́rẹ́ o.
Àwọn ọlọmọ olódò kan ò tara tara tara.
Ọ̀kan sàn wéréke, ọ̀kan sàn ìwéréke, ọ̀kan dẹ́ẹ̀kúlé ọ̀sílẹ̀ ọ̀dà bàtà.
Onípẹ̀lẹ̀ ojú irú àwọn gbọ́dọ̀ bù mú.
Alágbàjà abẹ wọn gbọ́dọ̀ bù sísẹ̀. Onítọ̀bọ̀rọ̀ kìkìdá onítọ̀bọ̀rọ̀ ní ọ̀pọ̀ mi odò náà gbẹ.
Lé bàbá tó bí ọlọ́mọ, ọmọ mo dúró.
Ọba Adéyẹyè Ògúnwùsì bàbá mi dé. Ọ̀jájá Ọ̀nìrìṣà, a kú oríire ọba tuntun o. Àtíkù, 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 you are welcome. Bá mi kí Ọ̀ṣínbàjò, ẹni àpọ́nlé, igbákejì ààrẹ wa. Ṣèyí Mákindé, gbogbo aráàlú níbí ọ lọ́wọ́lọ́wọ́, máa bọ̀ wá sẹ́ẹ̀kan sí i, Ṣèyí, wá sẹ́ẹ̀kan sí i, Ṣèyí, wá sẹ́ẹ̀kan sí i, Mákindé, wá sẹ́ẹ̀kan sí i. Ẹ ṣeun. Ẹ jẹ́ kí nígbà tí à ń retí kábíyèsí kí wọ́n darapọ̀ mọ́ wa, Yorùbá ní bàbá mọyé ìpìlẹ̀, a lè mọyé akẹ́tún. Yorùbá ní bàbá mọyé ìpìlẹ̀, a lè mọyé akẹ́tún. Ìbàdàn, ẹ̀já bẹ̀rẹ̀ látòrí Lágelú, ká bẹ̀rẹ̀ látòrí Lágelú, ká máa lọ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì kí bàbá wa ó fi dé kábíyèsí. Lẹ́yìn Lágelú la kan Baálẹ̀ Mọ́yẹ̀ Okùn Adé. Lẹ́yìn Baálẹ̀ Mọ́yẹ̀ Okùn Adé la kan Baálẹ̀ Olúyẹdùn, Baálẹ̀ Lákanlẹ̀, Báṣọ̀run Olúyọ̀lé, òun ni ẹnì karùn-ún nílẹ̀ Ìbàdàn. Baálẹ̀ Ọ̀dẹ́yìnlọ Ọgbẹ́ Àgbé, Baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde àti àwọn jagunjagun tí wọ́n ti jagun lẹ̀ Ìbàdàn. Tẹ́ ẹ̀ gbàgbé pé èèyàn kì í jo lórí Ìbàdàn láì mógún jà. Ìlú ogun tá à ń kẹ́rú, Ìbàdàn ń kẹ́rú, ẹrú ẹ̀ náà ń kẹ́rú nílẹ̀ Ìbàdàn. Etí kábíyèsí ó ti máa jábà, wọn ó ti máa súnmọ́ bí yìí. Báṣọ̀run Olúyọ̀lé ńlọ́sì karùn-ún, Baálé Ọdẹ́ńlọ, Baálé Oyèsílẹ̀ Olúgbòde, Baálé Ìbíkúnlé, Báṣọ̀run Ògúnmọ́lá, Baálé Akéré, Akéré kínní nìyẹn o, Baálé Òròwùsì, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọbádòkè Látòòsà tí gbogbo wa mọ̀ sí Ààrẹ Látòòsà, ààrẹ ń pè ọ́ òun dífá bífá bá fọre bá ààrẹ ọ̀fọ́re ọ̀kẹ́ran Ààrẹ Agadagudu. Balógun Àjàyí Ọ̀ṣúngbẹ́kún, Baálẹ̀ Fìjàbí kínní, Baálẹ̀ Ọ̀ṣun tó kí Olóṣù, Basọ̀run Fájìmí Yéròmbí, Baálẹ̀ Mọ́sádẹ́rin, Baálẹ̀ Dàda Ọ̀pádáre, Basọ̀run Sùnmọ́nù Apáńpá, Baálẹ̀ Akíntáyọ̀ Awẹ́nibákú Eléǹpe, Baálẹ̀ Ìrẹ́fín ọmọ Ògúndèyí, Baálẹ̀ Ṣítù Látòòsà tó jẹ́ ọmọ ààrẹ Látòòsà, Baálẹ̀ Oyèwọlé Ayéjẹ̀ǹkú ọmọ Fọ̀kọ̀ ọmọ Fọ̀kọ̀làjà, Ọba Okùnọlá Abbas Alẹ́sìnlọ́yẹ́, Ọba Fágbérin Akérèkejì, Olúbàdàn Oyètúndé, Ọba Akíntúndé bí òkú, Ọba Fìjàbí kejì, Ọba Mẹ̀múdù Àlí Ìwó lọ́dún 1952. Tádé tún wá gbéra lọ́dún 2022 tó tún padà sáàlì Ìwó Ìbàdàn. Ẹ̀ pàtẹ́wọ́. Túùtù ni torí pé orí tí ọ̀dà dé inú agoro dẹni tí wá, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀ inú agoro dẹni tí wá, ìbàrá àdí tí ó lo mọ́sáàjì aṣọ ọba tí taná yanranyanran inú agoro dẹni tí wá o. Ọba Isaac Babalọlá Akínyẹlé, Ọba Sàláwù Àkànbí Àmínú, Ọba Ṣítù Akíntọ́lá Oyètúndé, Ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé, Ọba Daniel Táyọ̀ Akínbíyì, Ọba Yẹ́sùfù Olóyèdé Àsànkẹ́. Ọba Emmanuel Adégbóyèga Ọ̀pẹ́ìdé, Ọba Yínúsà Ògúndípẹ̀ Arápásọwú kínní, Ọba Samuel Odúlànà Odùgádé kínní. Ká tó wá dórí ọba wa tó gbéṣẹ̀, Ọba Sálíù Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísẹ̀ kínní. Ká tó wá débi adé lónìí o, ọba wa His Imperial Majesty Ọba Dr. Mahood Ọlálékan Ìṣọ̀lá Òkúnmádé kejì, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ìgbọ́ kábíyèsí o. Àwọn ní ọba 42 tí ó jẹ nílẹ̀ Ìbàdàn. Bá a ṣe ń wo ibi tá a kọjú sí yìí, à ń retí bàbá wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. A dẹ̀ ti ń gbúròó èéfín. Bàbá ti ń rè èéfín báwọn, Olúkòso dé tánu. Bá a ṣe ń rè èéfín, Olúkòso ti dé. A ti ń rí wọléwọ̀de láìpẹ́ yìí, á fojú kan ba. Ẹ̀yin èèyàn tọ́lọ́ ń pè léèyàn nínú ìlú, ẹ̀yin tọ́lọ́ ń pè láyé nínú ayé, Olúbàdàn wa ti dé o. A ti rí agbòjògbòrùn funfun, ó sọ pé Olúbàdàn ti dé. Àwọn ni wọ́n ń bọ̀ yẹn o. Àwọn olórí, àwọn ni wọ́n wà níwájú yẹn. Àwọn olórí ni wọ́n wà níwájú yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ tò, ẹ bá wa fààyè lẹ̀. Jẹ́jẹ́ léegun àgbà jó, jẹ́jẹ́ léegun àgbà jó. Olúbàdàn dé o. Bàbá Ṣèyí Mákindé dé o. Bàbá gbogbo Ìbàdàn dé o. Olúbàdàn dé o. Kábíyèsí Olódùmarè. Ìjọ àti bọ́ba ní ti ìjọba, ìjọ àti bíjòyè láyé ti mọ̀ níjòyè. Àmọ́ lóyún ọ̀gá nú tọmọ sí ọmọ fẹsẹ̀ rílẹ̀. Nínú àwọn ọba wa iná ni bàbá wa Ọba Ìgbìntádé. Kábíyèsí o. Ibi gbogbo wọn wà lónìí, wọ́n ti máa yíra padà. Wọ́n ti máa yíra padà. Ọba Ìbàdàn ló dùn báyìí, ìlú Ìbàdàn ló tẹ̀síwájú báyìí. Inú wọn wà á máa dùn pé àwọn ọmọ Ìbàdàn tó ṣe é fi yangàn lọ́lọ́run fi sípò nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, Ọ̀dúndún Asòdedẹ̀rọ̀, ìwọ́nu Ọlọ́run kìí Kéèyàn ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù kódà kó fẹ́ jura rẹ̀ lọ. Gbogbo Ìbàdàn wọ́n wàá bọ́ kọ̀rọ̀, wọ́n wàá máa dúpẹ́ fọ́lọ́run. Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n wàá máa ṣàdúrà. Kí wọ́n tó ṣàdúrà fúnra wọn, wọ́n sì máa ṣàdúrà fún gómìnà. Nígbà tó jẹ́ pé ìfẹ́ wọn hàn nínú tí ń ṣe, ẹ̀ ní ṣubú láéláé. Ẹ mọ̀ mọ̀ ọ́n ṣe ní agbára Ọlọ́run. Ó dé o, Olúbàdàn dé o, bàbá mi dé o, bàbá wa dé o. Ẹ dákun, ẹ jẹ́ kọ́nà yẹn ó clear wẹ́líwẹ́lì. Ẹ jẹ́ kọ́nà yẹn ó clear. Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ìkejìlélógójì, ìkejìlélógójì ọdún 1952 ìní ìran wọn, ìní bàbá wọn ìlọ jẹ Olúbàdàn gbẹ̀yìn. Àwọn náà ti dé báyìí. Látọdún 1952 ìlàdé ti wọ Àlí Ìwó gbẹ̀yìn. Adé tún wá wọ Àlí Ìwó lọ́dún 2022. Two two náà ni akakuléètì ẹ̀, ó mú yẹ́sì. Àwọn olórí náà wà wájú yẹn o, àwọn olórí nìyẹn o. Ẹ̀hẹ́n. Ṣé ẹ gbọ́ ìlù kan tí ń dún yàtọ̀ sí bí ìlú yẹ́kù tẹ́ ń dún? Ìlù tá a fi gbọ́ bá wọlé Ìbàdàn nu. Ẹ̀hẹ́n. Ẹ̀yin olórí, a kí yín o. Àwọn olórí, wọ́n tún ní best lady. Àwọn olórí tún ní best lady, wọ́n tún ní PA lónìí. A kí àwọn olórí káàbọ̀ o. Àwọn olórí, àwọn ni wọ́n léwájú yẹn o. Kábíyèsí o, Moshood Ìṣọ̀lá, ọmọ Balógun Àlí, ọmọ tọrọ bẹ̀ tọrọ abẹ́, ọmọ bọ́ọ̀rọ̀ bí ọmọ bíá, torí pé abẹ́ dùn jọ bẹ̀ lọ. Kábíyèsí o, kábíyèsí o, jẹ́jẹ́ lẹ́gùn àgbájọ, ipò gẹ́rẹ́jẹ́ là á bá gbà. Orí tí ó dọba ládé inú agoro dẹni tí wá, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀ inú agoro dẹni tí wá, ìbàrá àdí tí ó lọ mọ́sáàjì, aṣọ ọba tí tanná yanranyanran inú agoro dẹni tí wá o. Ìpè bí ni bàbá ti jáde tí ẹ ti ń bọ̀. Gbogbo ètò, gbogbo traditional right, ètò ìbílẹ̀, gbogbo ẹ̀ ni bàbá ti ṣe wọ́n tó débí o. Èyí tí wọ́n fẹnu gbé, èyí tí wọ́n forí kàn, èyí tí wọ́n bọ̀ lọ́wọ́, èyí tí wọ́n ṣẹ́jú mọ́ wọn tí wọ́n ṣẹ́jú mọ́, ó ti dòòṣà. Mọ̀húdì ti dòòṣà, ó ti dòòṣà. Ìṣọ̀lá ti dòòṣà. Ọmọ Balógun Àlí ó ti dòòṣà, ó ti kú òǹtànà tọ́. Ẹ jẹ́ kó òòṣà ó kọjá o, aláṣẹ ìkejì òrìṣà. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ọba Moshood Ọlálékan Ìṣọ̀lá. Akínyẹ káàbọ̀ o, Òkúmádé the second, Òkúmádé Àlí the second, ẹ káàbọ̀ o.
Ìbálòpọ̀ Olúbàdàn tuntun tuntun.
Ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n kọjá o.
Àlíwò.
Ẹ jẹ́ kí wọ́n kọjá sáàyè wọn o. Àwọn olórí ti wà lókè bí o.
Ọjọ́
Ẹ jẹ́ kí wọ́n kọjá o.
Ìbálòpọ̀ ọmọ tọrọ bẹ̀ tọrọ abẹ́. Ìwọ o. Àlíwò o. Ọ̀tẹlẹ̀ ọba pẹ́.
Ẹ dákun o, àwọn tó lè wọlé pẹ̀lú kábíyèsí, àwọn tí wọ́n ti ṣètò lẹ̀ fún ní o.
Ọ̀tẹlẹ̀ ọba pẹ́.
Kábíyèsí là ń dúró dé o. Ẹ má jẹ́ kí bẹ̀ yẹn rọ̀ rárá. Ẹ ṣe wo àwọn elétò tó wà lẹ́nu ọ̀nà ìtí wọ́n bá sọ fún yín, wọ́n máa tí wọ́n sọ o. Ètò tó ti wà nílẹ̀ ni wọ́n ṣiṣẹ́ tọ̀ yẹn o. Ètò tó ti wà nílẹ̀ ni wọ́n ṣiṣẹ́ tọ̀.
Wọ́n náà borí ọ̀tẹlẹ̀ ọba pẹ́.
Ẹ má bínú o, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé kábíyèsí, gbogbo yín lẹ lága, ṣùgbọ́n àmọ́ bí àga yẹn wà, bọ́lá wà láàrin ibẹ̀ yẹn, ṣùgbọ́n níbi tí kábíyèsí pọ̀ yẹn, àga kábíyèsí nìkan ló wà ńbẹ̀ o. Àga kábíyèsí nìkan ló wà ńbẹ̀ yẹn o. Àyè kábíyèsí nìkan ló wà ńbẹ̀ láti Sí o, ẹ̀yin onílù, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jẹ́ kó jọba ṣe fẹ́ kó rí. Ẹ ṣeun o, ẹ ṣeun o. Bẹ́ẹ̀ kú ò ṣe gbọ́dọ̀ ya lórí lábala ìlú òní ya lọ́wọ́ tí náà o. Kábíyèsí ti gòkè o, òkè tí wá kún jù báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ́tí sí àwọn elétò ààbò, kí àwa tí ó bá yẹ ká wà ńbẹ̀ ká rọra kúrò ńbẹ̀.
Ìsọ̀lá máa wọlé mọ́. Wọ́n náà borí.
Gbogbo àwa tí a wà níbi tí àwa tí a ṣètò wà yìí, ẹ má bínú, kò yẹ ká wà ńbẹ̀. Gómìnà ń bọ̀ wá sọ̀rọ̀ ń bí sí òfin ò sì fàyè lẹ̀ láti dúró lẹ́yìn gómìnà kó tó di pé wọ́n mọ̀ tiwa. Ẹ iṣẹ́ tó yẹ kí wọ́n ti ẹni àpọ́nlé ni. Ẹ dákun torí Ọlọ́run.
Látúbọ̀sún ìlú fẹ́ lóye.
Àkábíyèsí ti dé ààyè wọn o.
Àkàngbẹ́ ló kò lọ́ọ̀yà.
Àṣẹ ládùúrà pé ní gbogbo ọdún 8 tí Ṣèyí Mákindé ó fi darí wá ìpínlẹ̀ Ọ̀yọ́, kó jẹ́ pé ọba ẹyọ kan tí ó gbọ́ pa àṣẹ fún ni.
Ọmọ
Ẹ sàmì. Àdúrà tèmi máa ń wà tẹ́kíníkà ni, kò tètè yé yín ni.
Ṣèyí Mákindé o.
Ẹ dákun, gbogbo ọdún mẹ́jẹ̀ẹ̀jọ tí Ṣèyí Mákindé ó fi ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lágbára Ọlọ́run, ọba ẹyọ kan tí ó gbé ọ̀pá àṣẹ fún ni.
Ìlú fẹ́ lóye. Ọmọ Mákindé.
À ń retí kí kábíyèsí jókòó, kí kóòsì àárín yìí kó clear.
Okú àlejò ọba tuntun.
Káwá pé ẹni tó kàn láti bá wa sọ̀rọ̀.
Etí rẹ̀ láre.
Ẹ̀yin elétò ààbò, a nílò yín báyìí. Ẹ bá wa clear gbogbo àárín yìí àti ibi tá a wà yìí. Ẹ bá wa clear rẹ̀.
Gbé o.
Tí gbogbo bí bá ti clear dáadáa,
Aláàánú mẹ̀kúnnù.
á pe akọ̀wé àgbà fún
Ìjọba mẹ̀kúnnù. Ọmọ Mákindé.
Ẹ jọ̀ọ́, gbogbo àwa tí a wà ń bí, wọ́n ní kò yẹ ká dúró ń bẹ̀. Tọ́lá ẹni tá a bá fẹ́ ṣẹ́bì fún lójúlójú ló yẹ ká máa wora wa. Àwọn tí ó ṣètò ń bí lẹ́nìí, ibi tí wọ́n ti wá sọ̀rọ̀ ní ojú àwọn àti gómìnà sì gbọ́dọ̀ ṣe mẹ́rin, ojú àwọn àti Olúbàdàn gbọ́dọ̀ ṣe mẹ́rin. Bá a ṣe dúró yìí, àti dí wọn lójú. Ibi tí a dúró sí yìí, ìtò pọ́n wa lé ni pé bá a ṣe dúró bẹ̀, ẹ rí i pé ẹ̀gbẹ́ ọdẹ ńlọ la dúró sí. Ara àwọn tí wọ́n jẹ́ jagunjagun tí Ìbàdàn fi jẹ́ Ìbàdàn lónìí.
Ọmọ Mákindé.
Kí ni yóò gbọ́dọ̀ já? Kìí ṣe orí ilẹ̀ gangan la wà, á gbé nǹkan lórí ilẹ̀ ni. Ó dẹ̀ ní capacity tó gbọ́dọ̀ gbà. Sẹ́ni báwọn security ṣe ń lé yín yẹn kó lè jọ yẹ wá ni. Ẹ rọra kú òun bẹ́ẹ̀ bí wọ́n bá ti ní ẹ kú òun bẹ́ẹ̀. Kí bí ó lè sinmi díẹ̀. Improper fraction ni ọ̀dà tá a bá ti pọ̀ ju tá a dúró lé lórí lọ o, ọrùn ó sì wọ̀ ọ́. Ẹ dákun.
Governor. Powerful governor. Ọmọ Látúbọ̀sún.
Please, security, clear the aisle. Please clear the pathway. We want people to step down from the stairs. Please clear the aisle so His Excellency can see whoever is talking from here. Please clear the aisle. Thank you. Please clear the aisle. Our guests, please obey the security instructions and guidance from the security operatives. Thank you very much. Please obey security directives. Thank you.
Ṣèyí Mákindé.
Please clear the aisle. Thank you.
Mẹ̀kúnnù. Ìjọba mẹ̀kúnnù.
Please clear You.
Nípasẹ̀ mọ́lẹ̀.
Please clear the aisle. Thank you very much. We also welcome our father.
This is the future. This is the time to do more. Give more. Help more. Be more. A future where more compassion and more empathy will make us more human. A future where more technologies and more digital platforms will help bring more people to safety and prosperity. Welcome to the future. Here, you can be more with us. Access, more than banking.
Muhammad Kọ́lá Balógun, akíyé o MKB àti ìyá wa, akíyé mà akíyísà. Ẹ dákun, ibi tí a dúró sí yìí, wọ́n ní pé kò lágbára èrò tó pọ̀. Ó ní ò tí jẹ́ ká tẹ̀síwájú. Ẹ bá wa wo àyè fún àwọn olórí, àwọn olórí ọba wọn wà níbi tá a wà yìí o. Ẹ dákun, ẹ tètè bá wa wá àyè fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá àyè fáwọn olórí ọba. Tẹ bá ti ṣe yẹn tán, ká tẹ̀síwájú lórí ètò tá à ń ṣe lọ́kan òjọ̀kan. Kí àwọn tí wọ́n wá bá wa lálejò, tí wọ́n nífẹ̀ẹ́ Ìbàdàn, tí wọ́n mọ̀ pé ìlú àlàáfíà nìbàdàn, kí ẹ jọ̀ọ́, ẹ̀yin elétò, lẹ́ẹ̀kan sí i, ẹ bá mi wága fáwọn olórí, ẹ mú wọn lọ sáàyè wọn o. Ẹ mú wọn lọ sáàyè wọn, àwọn olórí ò tí ì jókòó. Bá mi Yẹmí Ògúnyẹmí, baálẹ̀ Olúyọ̀lé, ẹ kú kalẹ̀. Àfi wọ́n kí gbogbo àwọn baálẹ̀ tí ń bẹ ń bì í. Mo kí yín o. Ẹ dákun o. Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun, àwọn náà wà ń bì í. Ẹ bá mi wá àyè fún wọn. Àwọn ọmọ ọba nu. Ẹ dákun, ẹ tètè wá àyè fún wọn kí tó tẹ̀síwájú.
Your Excellencies, Your Royal Majesties, ladies and gentlemen, please may I invite Mrs. Olubamiwo Adeosun, Secretary to the State Government, to give us a formal welcome address from the SSG, Mrs. Olubamiwo Adeosun. Please give her a round of applause.
Your Excellency, Vice President of the Federal Republic of Nigeria, Professor Yemi Osinbajo. Your Excellency, the Executive Governor of Oyo State, Engineer Oluseyi Makinde, all our very, very, very distinguished guests, I'd like to please crave your indulgence to stand on all existing protocol because our time has far gone. I am highly elated to have the privilege and honor of welcoming you to this grand occasion. It is an event we are compelled to witness from time to time in deference to the natural order of life, which is beyond the control of mere mortals like us. But it is one event we are glad to witness because the transition to glory of His Imperial Majesty, Oba Saliu Akanmu Adetunji, Aje Ogunguniso I, the 41st Olubadan of Ibadan land, which amounted to the closure of that era, paved the way for a new era and a fresh beginning to unfold before us all. This is signified with the ascension to the revered throne Of Olubadan by the erstwhile Otun Olubadan, High Chief Senator Lekan Balogun, who is assuming office today as His Imperial Majesty, Oba Dr. Moshood Olalekan Ishola Balogun Ali Okunmade, Kábíyèsí o. On behalf of His Excellency, the Governor of Oyo State, Engineer Oluseyi Abiodun Makinde, FNSE, I sincerely welcome our political heavyweights, revered traditional rulers, my lord spiritual and temporal, distinguished captains of industries, high-flying professionals, sons and daughters of Ibadan land, residents of Oyo State and global citizens who have joined us here physically and those who also have joined through the interactive channels of the cyberspace to this momentous occasion. You are all witnesses to a dignified historical event taking roots right before our very eyes. May the Almighty grant you all safe return to your respective destinations. Amen. Let me seize this opportunity to place on record that the Ibadan traditional system is not only unique in Oyo State and Yoruba land, it is also a system that deserves to be closely studied, if not emulated, among the contemporary monarchical systems in Africa. This is a system that gives no room for bitterness of any sort or acrimony across the succession line. Through this system, there are practical demonstrations of the saying, "Only God crowns the king." As everyone navigates the long, unwinding chain of the hierarchy with total submission to the will of the Almighty.
Ilé o, Sẹ́nitọ̀. Sẹ́nitọ̀.
Today that God has chosen this moment for His Imperial Majesty, Oba Olalekan Balogun, whom I call with great respect, to ascend the throne of our forefathers.
Ìbálògùn.
May Your Majesty's reign be peaceful and blessed with enviable exploits for Ibadan land, Oyo State, and Nigeria as a whole. Once again, I welcome you all to this gathering as I say congratulations to every son and daughter of Ibadan land. Congratulations to our revered Kabiyesi. Hearty congratulations to my sisters, the Oloris, and congratulations to the residents of Oyo State. May the reign of His Imperial Majesty usher in peace, harmony, and development to Ibadan land, Oyo State, and our country. Ẹ kú oríire o, oyè á mọ́rí, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba jẹ oko dalẹ́, àmín. Thank you very much.
Igi Jẹ́gẹ́dẹ́.
Ní báyìí, ẹ jẹ́ kí a lọ sí orí ètò tó kàn.
Your Excellencies, Your Royal Majesties, my lords, ladies and gentlemen, we are going to witness the traditional homage to the new Olubadan, the 42nd Olubadan of Ibadan land, His Imperial Majesty Oba Dr. Moshood Olalekan Ishola Okunmade II, by all the chiefs, led by the high chiefs, Iyalode in council, senior chiefs, other traditional chiefs, Mogajis, Baales, and many other leaders of Ibadan land from several departments. In 5 minutes. Thank you very much. Traditional homage to the new Olubadan to declare loyalty and support for Kabiyesi. Thank you very much.
Ní báyìí, níbàámu pẹ̀lú ìṣẹ̀ṣe wa, á dìde báyìí. Àwọn olóyè, àwọn àgbà oyè ilẹ̀ Ìbàdàn, wọ́n á dìde. Wọ́n ti lọ kí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyálóde ìkánsù, ìgbìmọ̀ ìyálóde, Àwọn àgbà oyè, àwọn baálẹ̀, àwọn mọ́gàjí, aṣáájú ẹ̀sìn mùsùlùmí, aṣáájú ẹ̀sìn kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́sìn àbáláyé tí àràbà wọlé Ìbàdàn tí wọ́n léwájú wọn. Wọ́n ní ká ṣe gbogbo eléyìí láàrin ìṣẹ́jú 5 ká bọ́ sórí ètò tó kàn. Ká ṣe gbogbo eléyìí láàrin ìṣẹ́jú 5 ká bọ́ sí ètò tó kàn. Àwọn àgbà oyè ilẹ̀ Ìbàdàn, ìgbìmọ̀ ìyálóde ilẹ̀ Ìbàdàn, àwọn baálé baálẹ̀, àwọn aṣáájú ẹ̀sìn ìbílẹ̀, àwọn mọ́gàjí, aṣáájú ẹ̀sìn mùsùlùmí àti aṣáájú ẹ̀sìn kìrìsìtẹ́nì. Ó yá, ẹ dákun, ẹ bá wa fún wọn láàyè, wọ́n fẹ́ dọ̀bálẹ̀ fún Olúbàdàn ní o. Ara ètò ìṣẹ̀ṣe wa bá a ṣe é ṣe ńlẹ̀ Ìbàdàn ní o. Ẹ bá wa fún wọn láàyè, wọ́n fẹ́ dọ̀bálẹ̀ fún Olúbàdàn ní o. Kábíyèsí o. Bàbá wa Sẹ́nitọ́ Rashidi Adéwọ̀lú Ládọjà, àwọn ni wọ́n dọ̀bálẹ̀ fún kábíyèsí yẹn o. Ẹ jẹ́ á ṣe kábíyèsí o. Bàbá wa Sẹ́nitọ́ Rashidi Adéwọ̀lú Ládọjà, àgbà oyè nílẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n léwájú àwọn àgbà oyè láti ṣe kábíyèsí f'Olúbàdàn. Gbogbo àwọn àgbà oyè tó kù náà, àwọn náà ti ń ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀rí wọ́n ti tò tẹ̀léra wọn lọ́wọ̀ọ̀wọ́ ní kọ̀ọ̀kan èjèèjì. Bá a ṣe é ṣe lẹ̀ Ìbàdàn nìyẹn o. Bàbá wa Ìdí Òyewọlé náà ti ṣe bẹ́ẹ̀ o. Àṣìpa Olúbàdàn, àwọn náà ti débẹ̀ o. Bàbá àná gbalaja ni o, kẹ́ ẹ pẹ́ fún wa o. Ó yá, ó yá, ó yá o, ẹ dákun, ẹ tètè bá wa fún wọn lọ́nà torí àkókò.
Ìbàdàn kọ́ sí ẹnì
Ẹ bá fún wa lọ́nà torí àkókò.
Ìṣe wa lẹ́ẹ̀mọ́ kọ́. Ọmọ gbogbo ọ̀la.
Àbí ẹ kàn sí gbogbo àwọn lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá tí wọ́n wá láti wá yẹ wa sí nílẹ̀ Ìbàdàn lónìí.
Ìbàdàn kọ́ Máa kọ́.
High Chief Bọ̀dé Mustapha Òsì Ẹ̀gbá, àwọn ni wọ́n ń sojú Aláké tilẹ̀ Ẹ̀gbá. Akínkàbọ̀ o. Aláyélúwà Ọba Dr. Adédòkun Abọ́lárìn Aróyinkẹ́yẹ 1, Ọ̀ràngún Òkèlá, kábíyèsí o, akínkàbọ̀ sáàrin wa o. His Royal Majesty Ọba Barrister Adérẹ̀mí Adédàpọ̀ Aláyémọrẹ tìdú Ọ̀ṣun, akínkàbọ̀ o. His Royal Majesty Ọba Michael Gbadebo Adédèjì JP CON, Ọwá Oyè Tòkè Mẹ̀sí Èkìtì, akínkàbọ̀ sáàrin wa o. His Royal Majesty Ọba Gabriel Ayọ̀délé Adéyẹmí FCT, the Onisan of Ìsàn Èkìtì, Chairman, Èkìtì State Council of Obas, akínyìn o. His Royal Highness Eze Ngozi Matthias Nwoko Ome Udo the Second, Mgboko Oria Efula, akínkàbọ̀ sáàrin wa o láti Abia State. His Royal Majesty Ọba Dr. Yusuf Adébórí Adélẹ́yẹ OON, the Olúbàkà of Ọ̀kà Àkókó, Ondo State, akínkàbọ̀, ẹ ṣeun o. His Royal Majesty Dr. Abdulrasaq Adébáyọ̀ Abíóyè JP, Ìlúfẹ́milóyè 1, Olùkọ̀tún of Ìkọ̀tún nípínlẹ̀ Kwara, General Secretary, Yorùbá Obas Forum, akí ẹ̀yin náà káàbọ̀ sí àárín wa o. Ọba Akínrúntán Olúgbò of Ugbo, Ondo State. Olúgbò of Ugbo, Ondo State. A kí yín káàbọ̀ sáàrin wa o. Ọba Àkànbí Abdulrasheed, Olúwo tìlú Ìwó, a kí yín káàbọ̀ sáàrin wa o. Ọba Khalid Ọ̀kẹ̀rẹ̀ ti Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́. Ọba Francis Olúṣọlá Àlàó, the Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n nípínlẹ̀ Ọ̀yọ́ ń bí, a kí yín káàbọ̀ sáàrin wa o. Ọba Kábíyèsí Olóògùn Ebi Asẹ́yìn tìlú Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́ wa yìí, a kí ẹ̀yin náà káàbọ̀ sáàrin wa. His Eminence, the Sultan of Sokoto, Alhaji Dr. Mahmood Saad Abubakar, CFR MNI, you are welcome, sir. A kí yín káàbọ̀. Former Speaker, Oyo State House of Assembly, Senator Mansura Sumanu, a kí yín káàbọ̀ mà. Àwọn tí wọ́n wá ṣojú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, high power delegation representing His Excellency Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, His Excellency former Deputy Governor of Lagos State, Ọ̀túnba Fẹ́mi Pedro, a kí yín káàbọ̀ sà, a kí yín, a tún tún yín kí. High Chief Mutiu Ààrẹ, Secretary, Governor Advisory Committee, a kí ẹ̀yin náà káàbọ̀. Right Honourable Wasiu Ẹ̀ṣinlókun, Deputy Speaker, Lagos State House of Assembly, a kí ẹ̀yin náà káàbọ̀. Honourable Oyinlọ́mọ Dámọ̀lé, Director General ABAT, a kí ẹ̀yin náà káàbọ̀ sáàrin wa. Nígbà tí àwọn bàbá wa aṣojú ẹ̀sìn, àwọn náà ti ṣe tiwọn o, ó ti wá dáa bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ á máa lọ síbi ètò tó kàn. Ijó ìbílẹ̀. Lára ẹwà ìṣẹ̀dálẹ̀ tí ń bẹ ńlẹ̀ Ìbàdàn. Okay. Tí ẹ bá ń wo ètò yìí, a ti ń lọ síbi kùnkùndùn díẹ̀díẹ̀. Àwọn tí wọ́n sì fẹ́ kí bàbá wa Olúbàdàn, wọ́n ti débẹ̀, wọ́n sì ti ṣe ètò wọn bó ṣe yẹ kí wọ́n ṣe é. Ibi tí à ń lọ báyìí, ẹ jẹ́ kí ta ni Olúbàdàn wa tó ń gbọ̀pá àṣẹ lónìí gan? Ẹ jẹ́ á gbọ́ látẹnu Fẹ́mi Pópóọlá.
Your Excellency, Royal Majesties, ladies and gentlemen, may I present to you the citation of the 42nd Olubadan of Ibadan land, His Imperial Majesty, Oba Dr. Moshood Olalekan Ishola Balogun, Alli Okunmade II. Some are born great, some achieve greatness. Greatness is thrust onto others. This gentleman was born a royal prince into the royal family of Balogun Alli Iwo in Ibadan on the 18th of October 1942. He had his primary school at the Modern School, CAC Anlugua, and he started showing greatness. Morning shows the day as boyhood shows manhood. While staying with his elder brother, Hamzat Adewale Balogun, who was a civil servant and he was in modern school, he was at the same time studying privately for GCO level with the Rapid Result College. And within a short time, he succeeded getting that certificate And then he headed for United Kingdom, all within the age of 18 years. He got admission into Brunel University. He left in 1963 with master's degree in administration and economics. He had a brief stint with the Social Services Department of Lambeth Local Government, where he worked for a year and a half. Later on, enrolled for doctorate degree, and then he enjoyed scholarship to show how brilliant he was. He took up appointment with the Ahmadu Bello University, Zaria, and as a research fellow, he also had a great offer from University of Ife. But he wanted to learn about the cultures of the other people. And today, we are seeing the progressive trend. He later took appointment with Shell British Petroleum Company, where he had a successful career and was promoted every year for his being brilliant, and he rose to become the head of recruitment. But this restless prince of Ibadan would not stay too long in that place because he discovered he is a voice and he was meant to be the voice of the voiceless. So he quit that company. In the Portrait of an Activist, a biography of Lekan Balogun, it was recorded that by working against Nigerian workers, those he was supposed to be championing their cause, it was against his conscience, and therefore he called it quits. Of one of the major political parties, the Nigerian People's Party, NPP, under Dr. Nnamdi Azikiwe. The coup of December 1983 kept him and other giants of politics in the cooler until politics re-emerged again in 1999. The prince, young Lekan Balogun, knew that Africans are passionate about their culture and tradition, and he's passionate about the traditions of his people. Sailor boy, sailor boy, how many seas have you sailed? Lekan Balogun said, "I have sailed all the seas and the oceans of the world. I come back to my land, my home, Ibadan land, to pay respect to the harbor master." And as a scholar, he knew that politics, culture, and tradition are mutually exclusive tools for citizen emancipation. Not only that, he accepted because of his passion for his culture and his land, Ibadan. He accepted the offer to become the Mogaji of the Ali Iwo royal family in 1986. That is the town representative. Therefore, he started the journey of his forefathers to become Olubadan one day. He has served several Olubadans. And in 1989, he joined the Olubadan line. Today, after 33 years, Oba Dr. Mahood Olalekan Ishola Balogun, distinguished senator of the Federal Republic, a great man of the people, rare breed politician, renowned technocrat, erudite scholar, activist, author, is today the 42nd Olubadan of Ibadan land, for Ibadan has called him to come and serve them. We believe that Ibadan shall continue to prosper in his reign. May I, Your Excellency, ladies and gentlemen, welcome you as His Excellency the Governor, Seyi Makinde, is giving the staff of office to His Imperial Majesty, Oba Senator Dr. Mahood Olalekan Ishola Balogun Okunmade II, the true philosopher king. Kábíyèsí o.
Your Excellencies, distinguished personalities here present, royal fathers, eminent personalities, this is the moment. This is the moment. Please clear the high. His Excellency Engineer Seyi Makinde FNSE will now present the staff of office to our brand new king in Ibadan. Please clear the aisle. This is the moment we have been waiting for.
Any moment from now, the Executive Governor of Oyo State, His Excellency, Engineer Seyi Makinde FNSE, will be presenting officially the staff of office to His Imperial Majesty, Ọba Dr. Mahood Olalekan Ishola Balogun Ali Okunmade II, the Olubadan of Ibadan land.
Ibi tá a wí ládé yìí. Ibi tá a wí ládé yìí, Ọba Lẹ́kan Balógun. Elójolúbàdàn nìbàdàn.
By the powers conferred on me under the relevant section of Oyo State traditional laws, I hereby present the staff of office to the 42nd Olubadan of Ibadan land, Ọba Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun.
Ibi tá a wí ládé yìí. Kábíyèsí Olúbàdàn lẹ́ẹ̀bàdàn.
Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun ní ní ní.
Lónìí ọba ti gbà, ọba ti gbọ̀pá àṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun o, ẹ jẹ́ ká parí eléyìí náà. Tá bá ti fún wọn ní ọ̀pá àṣẹ, àá tún fún wọn ní instrument of office. So ẹ ti rí signature gómìnà ń bẹ abẹ́ rí. So I hereby present the instruments of office as the Olubadan of Ibadan land, my father.
Thank you.
Olúbàdàn fẹ́ sọ̀rọ̀ báyìí. Lẹ́yìn tí gómìnà ti gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́, Olúbàdàn fẹ́ sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ gẹ́gẹ́ bí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Kábíyèsí Ọba Dr. Mahood Ọlálékan Ìṣọ̀lá Ali Òkúnmádé the second, wọ́n fẹ́ sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ gẹ́gẹ́ bí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn lẹ́yìn tí wọ́n ti gbọ̀pá àṣẹ.
Gómìnà dìde nígbà tó ń sọ̀rọ̀, ẹ jẹ́ kémi náà dìde. Ah, ẹ ṣé o. Ah. Ah, Your Excellency, Baba wa Aláàfin, and the rest on the high table and the low table. I thank you very much for this presentation of staff of office. I'm very close to all of you on the high table, so I don't need to talk at length to greet you or to thank you. I'm most grateful to you all.
Because even those who have not spoken, I know wish me well. So I have every reason to be thankful to them, especially the Alaafin and the rest on the high tables. As for the speech by the governor, I thank him very much once again, but I can assure you that I will not let Ibadan down. Huh? Oh, the Vice President is here to represent Our Excellency. Oh, Mr. Vice President, I'm sorry about the error. I'm very grateful to you all and thankful to everybody. I will not let Ibadan down. I will not let Nigeria down. Is he here? I didn't know the Vice President, former Vice President, Atiku Abubakar is here. We're very, very close. Ooni of Ife is here too. Ah. Oh, I'm sorry. Those I feel positively about are all here, and I didn't remember them in my short speech. I thank you, the former Vice President. I have reason to talk about you, to think about you almost every day. I wish you the very best of luck. Ooni of Ife, we spoke about 3 months ago on the phone. I wish you success, and I know you wish me similar thing. I greet you all for coming to Ibadan. You won't like this, much as I love you, the capital of Africa. Coming to Ibadan, the capital of Africa. Thank you very much. Thank you.
Ẹ dákun, ẹ ṣe kábíyèsí o. Èyí tẹ́ ẹ ṣe yẹn ò rinlẹ̀ dáadáa. Ẹ ṣe kábíyèsí o. Your Excellencies, Royal Fathers here present, it is time to listen to the number one citizen of your state. Please, with a standing ovation. Your Excellency, we will now listen to the vote of thanks, which will be taken by High Chief Owolabi Olakulehin.
Ó yẹ kí a dúpẹ́ nígbà tí a mọ̀ pé àgbà oyè nílẹ̀ Ìbàdàn láti wá bá wa dúpẹ́ lọ́wọ́ tó lórí tẹlẹ̀mù tàgbàtọ̀dọ́ tó ń lé tàlejò tí wọ́n bá wa kẹ́yẹ ọba tuntun nílẹ̀ Ìbàdàn. Bàbá wa High Chief Owólabí Ọlákùlẹ́yìn, àwọn ni wọ́n wá bá wa sọ̀rọ̀ dúpẹ́ báyìí.
Kábíyèsí, kábíyèsí forí mi bọ̀mí ọba Lẹ́kan Balógun. Á lónìí lọ́wọ́ tẹ̀fọ̀n tí wọ́n gbàgbọ́ ọ̀yà fọ́yà. Ọmọ Balógun dolúbàdàn nílé Ìbàdàn.
Kábíyèsí o, ọba Lẹ́kan Balógun, bàbá tó dolúbàdàn lẹ́ẹ̀bàdàn, Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Bèèyàn bá tètè kú, olúwa rẹ̀ ó sì jẹran tó jẹrin lọ. Àní ọmọ Balógun dòdò ń dẹ́wà. Ẹ̀ ǹlẹ́ o, ọmọ ayédùn.
Your Excellency, Your Excellency, the Executive Governor of Oyo State, the Imperial Majesty's Olubadan of Ibadan Land, Ọba Ikú Bàbá Yèyé, Aláàfin Ọ̀yọ́, the Sultan of Sokoto, the Ooni of Ife, Ojaja the Second, the distinguished ladies and gentlemen, senators, All protocol observed. The Vice President of the Federal Republic of Nigeria and the former Vice President, Chief Atiku Abubakar, we thank you all for coming today for this August gathering and welcoming and inauguration of our Imperial Majesty for Ibadan land. We appreciate your coming. We thank you for your support, for coming all the way. We wish you safe journey back. God will guide you, and we, all the Iyalodes, the chiefs, Ibadan indigenes, we thank all of you for this support, and we all wish that during the time of our new Imperial Majesty, Ọba Lekan of Ibadan land, we shall all have time and cause to rejoice. You are all blessed in Jesus' name. Amen.
Security agents, please help clear the aisle. Please do well to clear the aisle. At this juncture, it is time to listen to the number one citizen of Oyo State. Please clear the stage, clear the aisle. With a standing ovation, please, make welcome the Executive Governor of Oyo State, His Excellency, Engineer Seyi Makinde FNSE, for the official address.
Ṣèyí Mákindé gbìyànjú fún wa nípínlẹ̀ Ọ̀yọ́ wa. Ọmọ Mákindé o, ọmọ Mákindé ti sọ̀yọ́ dọ̀tun. Ẹ̀yin ẹ wojú ọ̀nà Ìbàdàn ó fi dé sẹ́yìn òru ẹ̀mẹ̀ẹ̀bẹ̀ dìbọ̀kọ. Mákindé ṣe díẹ̀ níbẹ̀. Ẹ tún lọ rèé wo títí ọlọ́dà níta tí ògùn ọ̀rọ̀ ògùn ẹbí o.
Ṣèyí ọmọ Mákindé o, tòkú ló jẹ́ máa gbóhùn ẹnu mi, tòkú ló jẹ́ máa kọ́ tí kalẹ̀ láláì sọ̀wẹ̀. Ọmọ búnibúni abẹ́ ìbú wọ́n ti wọ́n tí ọmọ Mákindé. Ọmọ rínrìnrìn abẹ́rin gbóyẹ̀kẹ́ gbóyẹ̀kẹ́, òṣónú lẹ́wọ̀n ọ̀gbá lọ. Ọmọ Mákindé o, Ṣèyí o, tòkú ló jẹ́ máa kọ́ tí kalẹ̀. Ọmọ búnibúni bèbú wọ́n ti wọ́n tí ọmọ rínrìnrìn bẹ̀rin gbóyẹ̀kẹ́ gbóyẹ̀kẹ́, òṣónú lẹ́wọ̀n ọ̀gbá lọ. Èmi ọmọ ọmọ níjà lọ fẹ́ni tí ò fẹ́ràn mi. Ará ajá ni wọ́n mọ ọ̀parun tẹ́rẹ́tẹ́ tí ń bẹ létí iye mẹ́tò ìlàmókò wọn jẹ́rán tẹ̀gà. Ọmọ ẹ̀yìn pọ́n ṣùpò ṣùpò, ọmọ Mákindé, ọmọ ẹ̀yìn pọ́n wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, ọmọ ẹ̀yìn pọ́n kan òjò lé. Ọkùnrin ò gbọ́dọ̀ kó obìnrin ò gbọ́dọ̀ wẹ́kù. Àbọ̀dún ogun kírìjì ìlóbi ìpàgbà tọkọ̀ pẹ̀lẹ́ bàbá tó bí ọlọ́mọ ọmọ Mákindé. Òró gangan ni wọ́n fóun odó fódó, òró gangan là á fóun odò fódò ọmọ Mákindé. Lóòró gangan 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 làbọ̀dọ̀ ló ń pẹ̀tù ọmọ pàjá fún ara wọ́n jẹ ìlà òjò tí mo kọ́ tí kalẹ̀ láìsọ̀wẹ̀.
Olú òjé ọmọ Ṣàgúnmọ̀, ọmọ Sàṣàrà ẹ̀lẹ́ o, Mákindé o. Olú òjé ọmọ Ṣàgúnmọ̀, ọmọ àparun jẹ́gẹ́dẹ́ etí iye mẹ́tu. Ẹ̀là mọ́kò ń gbọ́dọ̀ jẹ́rẹ̀ ẹ̀gà. Ẹ̀yin ọmọ akọ́tíkalẹ̀ máa sọ̀wẹ̀. Ọmọ arọ́ ti wẹ̀. Ọmọ arọ́ ti wẹ̀ bí òjò. Mákindé. Mákindé ṣe díẹ̀ níbẹ̀ gbogbo ẹlẹ́gbẹ́ wa.
Ó ṣe ọmọ Mákindé o. Ẹbí àṣẹ Ẹlẹ́dùmarè ọba ní òkúkú máa ń ṣe lọ́lọ́ Ọlọ́run ẹ̀ sàmì ẹ̀. Ọmọ Mákindé, olóòjì ọmọ kò méjì. Ṣé rí bẹ́ẹ̀ yẹn dáṣọ ìpínrín láṣọ ìpínrín ilé olóòjé kẹta sọ àmúrọ̀rùn. Ó tó.
Your Excellency, the Vice President of the Federal Republic of Nigeria, Professor Yemi Osinbajo, SAN, GCON. Your Excellency, The former Vice President of the Federal Republic of Nigeria, Alhaji Atiku Abubakar, GCON. Your Excellency, the Executive Governor of Ekiti State and Chairman of Nigeria's Governors Forum, Dr. Kayode Fayemi. Your Excellency, the Executive Governor of Ogun State, Governor Omoba Dapo Abiodun. Your Excellency, the Executive Governor of Kano State, he just arrived, Governor Umar Abdullahi Ganduje. Your Excellency, the Executive Governor of Ondo State, Arakunrin Rotimi Akeredolu, ably represented by his deputy, Honorable Lucky Aiyedatiwa. Your Excellency, the Executive Governor of Osun State, Governor Gboyega Oyetola, ably represented by his deputy, Mr. Benedict Alabi. Your Excellency, the Executive Governor of Edo State, Governor Godwin Obaseki, ably represented by Barrister Donald Okogbe. Your Excellency, my dear father, the former governor of Edo State, the former governor of Oyo State, Senator High Chief Rashidi Adewolu Ladoja. Your Excellency, the former governor of Lagos State, Asiwaju Bola Ahmed Tinubu, ably represented by former Deputy Governor of Lagos State, Otunba Femi Pedro. Distinguished Senator Kola Balogun, Senator Teslim Kolawole Folarin, and other National Assembly members here present. I also have former governors here. I have former governor of Ondo State. I just saw my national chairman walked in. I want to also recognize you, sir, the national chairman of People's Democratic Party, Senator Iyorchia Ayu. You're welcome, sir. Governor Mimiko. I also have here the former governor of Osun State, Governor Omoba Olagunsoye Oyinlola. Let me also recognize serving and former Federal Executive Council members that are present here. Distinguished members of entourage of the Vice President and former Vice President that are present here, Speaker of Oyo State House of Assembly, and other members of Oyo State House of Assembly that are here, the Chief Judge of Oyo State, Honorable Justice Munta Abimbola, and other members of Oyo State Judiciary, Executive Council members of Oyo State Government here present, Ẹ mo tún kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n wà níbí. His Eminence Sultan of Sokoto, Alhaji Muhammadu Saad Abubakar, CFR. His Eminence the Emir of Kano, Alhaji Aminu Ado Bayero. His Imperial Majesty the Alaafin of Oyo, Ọba Lamidi Ọláyíwọlá Adéyẹmí III. His Imperial Majesty the Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá II.
Kábíyèsí o. His Royal Highness the Etsu of Nupe, Alhaji Dr. Yahya Abubakar. Mo kí all other prominent traditional rulers and paramount chiefs across Nigeria that are here to grace this all-important occasion. And fún bàbá mi, the newly installed Olúbàdàn of Ibadan land, Ọba Senator Dr. Moshood Olalekan Ishola Balogun Ali Okunmade II. Well, I wish to recognize the presence of His Eminence Prelate Emeritus Sunday Ola Makinde, also the Chief Imam of Ibadan land, and other eminent religious leaders that are present here. Gentlemen of the press, distinguished ladies and gentlemen, it is a great honor to be here today to celebrate the coronation of His Imperial Majesty, Dr. Oba Moshood Olalekan Ishola Balogun Ali Okunmade II, as the 42nd Olubadan of Ibadan land. Well, we rejoice with the sons and daughters of Ibadan land, both at home and in the diaspora. The massive crowd gathered here today speaks to the importance of this occasion. This is an age-old tradition that we must continue to uphold. Yes, since the first coronation ceremony was held in the 1850s, we have maintained in the best way possible, given various circumstances, one of the best succession lines in Yoruba history. So we rejoice that today we crown a new Olubadan. Níbi oṣù 2 sẹ́yìn, nígbà tí kábíyèsí àná gbéṣẹ̀, pẹ̀lú gbogbo challenges ta ní, a lè rò pé a coronate Olúbàdàn tuntun lénìí, ṣùgbọ́n torí pé a nígbàgbọ́ nínú Ọlọ́run, lénìí a wà níbí láti ṣe coronation fún Olúbàdàn tuntun. And our gathering here today is a victory for the sons and daughters and lovers of Ibadan land, because our traditional system has been restored. I've always taken a stand for the integrity of our traditional system. And so I'm especially delighted that today, Friday, March the 11th, 2022, the sanctity of the emergence of this century-old dynasty has been restored. His Imperial Majesty, Ọba Ọlálékan Ìṣọ̀lá Balógun Àlí, ìgbà tí wọ́n ń ka citation wọn, ẹ rí i pé he has distinguished himself as an excellent professional. He has without doubt contributed and will continue to contribute to the development of Ibadan land and Oyo State at large. He has served both in private and public sector, and he has even represented Oyo State at the Senate. Well, I must say that we share something in common. Well, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ nǹkan tá a share in common. Àwọn lọ Senate, èmi ò lọ Senate rí. Ṣùgbọ́n àwọn náà fẹ́ jẹ Gómìnà òun ò rí jẹ, èmi náà jẹ gómìnà. Àwọn ti gun orí oyè bàbá wọn. Èmi náà tí mo fi ń jà tẹ́lẹ̀ ní pé òsì baálẹ̀ àjẹ́ àlìmí, wọ́n promote baálẹ̀ sí ọba, wọn ò promote ti tèmi náà. So èmi ti ń rò pé èmi náà mi ò ní pẹ́ jẹ bóyá baálẹ̀ àjẹ́ àti bá kúrò lórí gómìnà ń bì. Ṣùgbọ́n one thing we share in common ni pé a jọ ṣiṣẹ́ ní ilé epo Shell Petroleum ni. And that singular thing, because one day Baba sent the message to me and I told him pé I will check and revert. He now quickly called me and said, language Shell ni ntí òun sọ yìí. So he's indeed a man of many parts. And so we rejoice that His Imperial Majesty Oba Olalekan Ishola Balogun Ali climbed the 22 steps on the Olubadan line, starting from the lowest rung of Jagun Olubadan over a period of almost 33 years. We rejoice because His Imperial Majesty, having seen how things were when politics became a factor in the ascension to the throne, he is in a great position to defend the traditions of our people and ensure that this does not happen again. And I want to restate that even though our Olóṣèlú, we will come and go. Sometimes, to satisfy our political whims, we make decisions that do not protect our traditional systems. But this is why the custodians of our culture must always take a stand against us politicians tinkering with age-old traditional system. Tá a bá ń ṣòṣèlú, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ custodian traditional system wa, ẹ má ṣe òṣèlú pẹ̀lú ẹ̀. Our elders, the members of the various councils, the chiefs, our traditional fathers, you are the gatekeepers and you must remain steadfast in that role. Remember, no politician, no matter how highly placed, can destroy any system without the cooperation of some members of this system. So therefore, I want to use this opportunity to ask the Kabiyesi and the Olubadan in Council that you work to ensure that the laws having to do with the ascension to the throne of Olubadan remain sacrosanct. If there are to be any amendments, they should be self-conceived. The Olubadan in Council should remain self-regulated without any external interference from the political class. And so I joined the Oyo State government, the sons and daughters of Ibadan land, and the good people of Oyo State to wish His Imperial Majesty a long, peaceful, and successful reign. May the land of Ibadan experience unequal development and tranquility during Kabiyesi's reign. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹ kábíyèsí, ìgbà yín á tù wá lára o. Kábíyèsí, thank you all and may God bless you. I will now invite the Vice President of the Federal Republic of Nigeria, Professor Yemi Osinbajo, GCON, for his presidential address. Thank you.
Please clear the aisle. Clear the aisle. As we make welcome His Excellency, Professor Yemi Osinbajo, SAN, GCON, Vice President and Acting President Of the Federal Republic of Nigeria, for his presidential remarks.
Àwọn onílù dà o, ṣe wà ń bẹ̀? Nìbàdàn ni wọ́n bí wá sí o, Nìbàdàn ni wọ́n bí wá sí o, bàbá wa pẹ̀lú wọn ló nílẹ̀, Nìbàdàn ni, ee, Nìbàdàn ni wọ́n bí wá sí. A tún máa kọrin yẹn o, àwa tó bí síbàdàn bí la máa gbé orin yìí o. Nìbàdàn ni wọ́n bí
wá sí o, Nìbàdàn ni wọ́n bí wá sí. Bàbá wa pẹ̀lú àwọn lónìí ilẹ̀, bàbá wa pẹ̀lú wọn lónìí ilẹ̀, Nìbàdàn o, ee, Nìbàdàn ni
wọ́n bí wá sí.
Ẹ bá mi gbọ́mọ òkè.
Láǹtí láǹtì.
Láǹtí láǹtì. Ẹ bá mi gbọ́mọ òkè.
Láǹtí láǹtì.
Your Excellency. Ẹ ṣé o. Your Excellency, the former Vice President of the Federal Republic of Nigeria, Alhaji Atiku Abubakar, GCON, members of the National Assembly present, Your Excellency, our host, the Governor of Oyo State, Engineer Oluseyi Abiodun Makinde, Your Excellency, the Governor of Ekiti State and Chairman of the Governors Forum, Dr. Kayode Fayemi, Excellency, the Governor of Ogun State, Prince Dapo Abiodun, Excellency, the Governor of Kano State, Dr. Abdullahi Umar Ganduje, members of the Federal Executive Council present, Your Excellency, the Deputy Governor of Oyo State, Engineer Rauf Olaniyan, and other members of the Oyo State Executive Council present. Your Excellencies, Deputy Governors present, the new Olubadan, His Imperial Majesty, Olubadan of Ibadan Land, Oba Dr. Moshood Olalekan Ishola, Balogun Ali Okunmade II, and the Oloris. Excellencies, former governors present, the Speaker of the Oyo State House of Assembly, Honorable Debo Ogundoyin, and other members of the State Assembly present. His Imperial Majesty, the Alaafin of Oyo, Oba Lamidi Adeyemi. His Imperial Majesty, the Ooni of Ife, Oba Adeyeye Enitan Ogunwusi Ojaja II. His Eminence, the Sultan of Sokoto, Alhaji Mahmoud Saad Abubakar. His Royal Highness, the Emir of Kano, Alhaji Dr. Aminu Ado Bayero. The Etsu Nupe of Nupe Land and Chairman, Niger State Council of Traditional Rulers, Alhaji Dr. Yahya Abubakar. Heads of federal government agencies and parastatals present, religious and traditional rulers present, honored guests, ladies and gentlemen. It's a very special honor and privilege for me to witness this epochal and historic occasion, the installation of the Olubadan of Ibadan, the 42nd Olubadan in 202 years since the founding of the throne. His Imperial Majesty Olubadan of Ibadan Land, Oba Dr. Senator Moshood Olalekan Ishola Balogun Ali Iwo Ali Okunmade II. Your Royal Majesty, Mr. President has asked me to convey his special and respectful felicitations to you and the royal family and the great people of Ibadan on this day of abounding joy and celebration.
Your Excellency, Governor Seyi Makinde, I must congratulate you as you also enter the history books, being one of the few governors who have had the joyful and historic duty of handing the staff of office to a new Olubadan. Your Excellencies, honored guests, we are also today participants in the remarkable history of this land of ancient renown and high achievements. Ibadan is, in a real sense, at the heart of the history of the Yoruba people and our nation. This is, after all, a town like none other, founded and shaped by defiant nonconformists, warriors of major Yoruba subgroups from Oyo, Ife, Ijebu, Egba, and it would become the largest indigenous city in Africa and the intellectual hub of the modern Nigerian state. Given its origins, the destiny of Ibadan as one of the political centers of gravity in our nation was practically written in stars. It was in this city that the call for Nigeria's independence from British rule first resounded. The people of Ibadan bore witness to the exploits of iconic nationalists and leaders such as Dr. Nnamdi Azikiwe, our country's first president, and the sage Papa Chief Obafemi Awolowo, who was premier of the Western Region for a time that is widely regarded as the region's golden age. Ibadan became the hub of politics in the then new nation and the capital of Western Region. It was and is still acknowledged as the political headquarters of the entire southwest of Nigeria. Ibadan was and has always been a city on a hill, a place of refuge and a realm in which individuals could rise by the grace of their talents, on merit and their diligence. It embodies the values of openness and diversity and high achievement. It's therefore not surprising that Ibadan is a city of many firsts, home to the first indigenous TV station in Africa, home to the Shooting Stars Football Club, the first Nigerian club to win an international trophy, the African Cup Winners' Cup in 1976. This is the home of the first university in Nigeria, and for many years, the iconic Cocoa House was the tallest building in Nigeria, standing as a towering edifice dominating the city skyline, a powerful visual reminder that Ibadan ceaselessly inspires us to strive for greater heights in every endeavor. But even in the management of its traditional institution, Ibadan is unerringly unique. As we all know, whoever would become an Olubadan must climb 23 chieftaincy steps from either of the two lines, as we've heard from the governor, the civilian and the military. But it is its predictability and orderliness that ranks it among the most peaceful and unique ascension protocols anywhere. It is the custodianship of this illustrious heritage and proud tradition that the Olubadan has been initiated today. And it is therefore, Your Royal Majesty, a heavy obligation of history that the privilege of your ascension to the throne of your fathers now places upon your shoulders. But your shoulders are broad and sturdy as you come into this office, better prepared than probably any monarch anywhere, with a PhD, a background in economic and social research, a scholar with an intellectual sympathy for Marxist dialectic, a university teacher, a former senator of the Federal Republic, and a champion of indigenous culture and community empowerment. Everything in your remarkable life and times, your abiding dedication and love for the people of Ibadan, your breadth of intellect, openness of mind, and largeness of heart has inexorably led to this auspicious day of your crowning as the Olubadan of Ibadan, and I'm sure will serve you well on the throne. And so on behalf of the President of the Federal Republic of Nigeria, President Muhammadu Buhari, the government and people of Nigeria, I congratulate you on your elevation to the throne of the custodian and defender of the ancient cultures and traditions of the people of Ibadan, the Olubadan of Ibadan. Your Imperial Majesty, Olubadan of Ibadan, I pray for you that your reign will be long, Sustained with divine health and wisdom, and that this land in your reign will know great peace and prosperity, and that the talking drums will always speak celebration and thanksgiving. Kábíyèsí, ẹ pẹ́ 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 fún wa o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. God bless you, sir.
The national anthem.
Oh.